Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Oya, ijó dọ́là. Ọ̀gá Fuji himself, my big boss. DJ, DJ.
Kuti. Rabi.
Try and see who are ever, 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 ever.
Everybody, let's go. Ó fún mi lówó, ó fún mi lọ́lá, ó fún mi nílé, ó fún mi lẹ́bí, ó lóun pa wọn tó bá jẹ́ èèyàn ní á máa sí rere mú.
Authority, I see you. Authority, Ọlọ́run Jafo number one. Let's go, I see you. Let's go now, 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 let's go now. One, two, three.
I say one for corner. They come jam me down. Everybody, let's go.
Òdúmọ̀tà láti Island Kúnlé Pólì.
Ọlọ́run Musa káàkiri wọn.
Paul. Ọ̀túnba Jàfó.
Ah, jẹnẹrétọ̀ làwọn.
Paul. Kúnlé Pólì.
Kíbla kíbla. Ojú làwọn rà.
Kúnlé Pólì nù.
Ó débẹ̀, ó di rọrùn.
DJ Akombi.
Ìrọ̀rùn gbogbo Òdúmọ̀tà.
Ọ̀gá.
Alhaji Azeez Kúnlé Pólì. Bámi gbọ́ owó yẹn wá lọ́wọ́ Pólì. Ilẹ̀.
Ẹ̀yà Ají Sheriff.
Adisa Kúnlé Pólì. Bàbá Messi.
Ají Sheriff.
Ọ̀túnba Jàfó. Gàfárì. Pẹ̀kúsúlè àbúrò ọ̀gá. You are welcome. Kúnlé Pólì nù pẹ̀lú kábíyèsí onídìí ọ̀kẹ́ ti di ọ̀kẹ́. Ẹ jọ Jàfó authority, ẹ jẹ́ ká ṣí hòtẹ́ẹ̀lì kí eré ń bẹ̀rẹ̀. Ah, Holy Michael. Yeah.
Akérò kẹsàn.
Àfàmọ́ga.
Ó ga síbẹ̀.
Gbogbo swagger yẹn la fẹ́ rí right now.
Ẹ̀yin ẹgbẹ́ PFC olólùfẹ́ Pasuma.
Sílẹ̀ security poli.
Pasuma onírẹ̀lẹ̀ àwọn ẹgbẹ́ onímọ̀ṣẹ́. Ilé oníkà má máa ṣe ọ̀rọ̀. Ká má ṣe dà, ká má dalẹ̀, ká má ṣe bẹ́ẹ̀. Pasuma fẹ́ gbọ́ lẹ́fẹ̀ẹ́ ṣe dúró jọjọ.
Kọ́kọ́rọ́ abúlé àdó. Ọ̀la ọmọ sílẹ̀. Ọmọ àbólóyè gbogbo abúlé àdó. Ọmọ bàbá tó ṣẹ̀dó olóògbé. Ọ̀la ọmọ. Èèyàn sábọ̀ Akeem. Kúnlé Pólì nìyẹn. Ó kó nínú 30 billion gang. Bá ń tọ́jú ìlábẹ̀. Dòróbùsì. Bá ń tọ́jú Rilwan Kula. Bá ń tọ́jú Mido. Ah, Poli, thank you, my brother. Tí pàṣẹ bá ti bẹ̀rẹ̀, kò fẹ́ dúró rárá mọ́ o. Láṣẹ ní ká open hòtẹ́ẹ̀lì tá a wá sí gangan nígbà tí number one road ti wà lórí ìjókòó, number two wà lórí ìjókòó. Àti ráwọn ọ̀tọ̀kùlú èèyàn Sokoto lẹ́gbẹ̀ẹ́ Kánò, Amúṣan onígègé àrà bàbá lóko. Alhaji Azeez Kúnlé Poli Adizade. Ẹ jọ, ẹ tí ò bá níṣẹ́ pẹ̀yẹ, ẹ lè ká kú òun bẹ́ẹ̀. Aṣọ tó lédè àwórì ọ̀ya tíráàkì kan.
DJ Akombi.
Aṣọ tó lédè Àwórì kò sí àti.
Kò sí àdéhùn mọ́.
Torí àsìkò ti lọ. Kájé ẹ poli poli bàbá, God bless. Kájé rí bí yẹn, kájé kéèkì kí bàbá síbẹ̀ lórí.
Ìwọ ti gbẹ̀sìn débi pé o lè sọ pé pọ́ọ̀, o lè sọ bẹ́ẹ̀, o lè rówó gbà, o sì gbòòrò o kó ẹ bó ṣe pọ́ pọ́ọ̀.
Bàbá ajé rí bí yẹn, nígbà bá ti gé tán, Tó o máa tẹ̀lé.
Ẹyin.
Àwọn akẹ́kọ̀ọ́ òyìnbó yìí. Ó yá, torí àsìkò.
Alright. Kí ti gbé o? Ó yá, ẹ̀yọ́ máa wọ́n rí kí ti gbé sẹ̀. Yá, mo sí kí ti gbé sọ́gbé eré. Jẹ́nẹ́sì ti gbé. Ìgbẹ́ tó bá dé. Ìjọba gbogbo làwórì mo ti tọ́ gbé dé o. Àwórì ló lè kó bẹ́ẹ̀ ò bá wẹ̀ la bèrè. Ọba ló ládé, ìlẹ̀kẹ̀ ló jẹ́ tìjòyè, ẹni làbálàbà, ṣèbóhùn ló jẹ́ bàbá, ló jẹ́ fọlọ́pàá tàtọ́wọ́, ókè lẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́.
Kí ti gbé o.
Ó gbére.
Ó gbére.
Ṣáni lẹ́yìn yẹn, state chairman Ritian wọ́n tẹ̀lé wọn. Bákan náà, number two deputy chairman, àwọn náà tẹ̀lé wọn àti gbogbo lọ́balọ́ba tó wà níbí yìí, wọ́n wá dìde, wọ́n á tẹ̀lé wọn. Ẹjọ́ tó lé Ọlọ́run, gbogbo ẹni tí ẹ wà níbi ẹnu ọ̀nà ẹbí tí a tarí bì sí yẹn, ẹ bá wa kí ẹ̀bẹ̀ yẹn kí ẹ báyìí kó kúrò bẹ́ẹ̀. Ẹ bá gbé tray àti sọ́ọ̀sì wá.
Jàfó authority.
Microphone yóò dẹ̀ lè dé bẹ́ẹ̀ yẹn, kò dẹ̀ sí wireless because à ń láti Gbé microphone yìí fún bàbá wa.
Tọ́ bá ti open.
DJ Akombi.
Ẹ wo gbẹ̀dú yìí o. Ó fẹ́
Ó fẹ́ gbà wá o.
Bí a ti ṣe ti láìpẹ́ láì jìnnà sí i, bàmí ayé mojúbà tí wọ́n jẹ́ lọ́jọ́ bí tòní, àwọn fáwọn fáwọn ló máa kọ́kọ́ dìde. Níwájú wa yìí wà. Àwọn fáwọn fáwọn ló máa dìde èyí wọn alága ẹgbẹ́ rí tẹ̀lé ìgbẹ́jà wa wakọ̀ rí tẹ̀lé.
Witian Alhaji Musa Muhammed Ajikobi one àti Alhaji Suleiman Ajisake. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí á dìde báyìí kí a máa lọ sí ọmọ àgbà báyìí ni ẹgbẹ́ báyìí ni ọmọ àgbà. Ẹ jẹ́ ká dìde lọ́wọ́ kan. Ẹ jọ̀ọ́, tí wọ́n bá ti ṣí òtẹ́ẹ̀lì ilé ìjà fún ẹ gbà mí kí máa wá jó ní òhò ní kílọ̀bù yín.
Àlàyé ẹ tún fẹ́ joyè bí.
Ní ìjòyè, mo fẹ́ wá jó ní òhò. Bàbá wa fowó mi nínú kílọ̀bù. Sáà ní mí.
Wọ́n ní òǹkẹ́ ti gùn bẹ́ẹ̀.
Àyà bábí rèé o.
Múlẹ̀ orí bá yẹ kó ẹ lé.
Bákan náà, àyà Kókó Zaria, Alájà Kúdírátù, òun náà wọlé o. Ságàmà, thank you.
Ó ṣáà pa ń gbádùn àwọn ọmọ.
Filẹ̀ aláṣẹ ifẹ̀ sísá lórí omi.
Ó pọ̀.
Ẹ ó kàn nìyẹn. Alhaji Olúwaṣínà Teslim ó kan èèyàn ṣùgbọ́n youngest làgùdà. Tímọ́tímọ́ ọ̀la ọmọ sílé kọ́kọ́rọ́ abúlé àdó.
Ọlá ọmọ sílẹ̀.
Òkè dáadáa ó yá, ẹjọ́ ẹjọ́ wà lọ́nà ẹ̀kú lọ́nà ẹ̀kú ọ̀bẹ yẹn, jẹ́ ká ṣe wọ́n sàkọ́rọ́ jọ.
Ìṣe ọ̀dọ́ chop up.
Ọ̀pámọlúwà gbogbo ìbèṣe.
Ọ̀pẹ́ wọn lọ.
Ọ̀pẹ́ ọlọ́kọ̀ bá tọ́jú ẹ̀fọ́ kòrí àtọ́jú sábọ́ àkíìmù àwọn ọmọ olúmere nìyẹn fìtínà tí gbogbo Badagry.
Ẹ bá já ìṣe wọn kàgbé sùúrù. Ẹ̀fọ́ kòríà. Ẹ̀fọ́ dà ṣé yán wà sọ̀sì. Ẹ̀fọ́ rè. Ọpẹ́ ọlọ́kọ̀. Ó wà bẹ́ẹ̀.
Ẹjọ́ dádì filẹ̀ ó kan aláṣẹ ife sísáyà suit lórí omi.
Ó kan lábúlé àdó.
Ẹ jẹ́ kí dádì wá dìde àti state chairman àti kúlé kúlé àti deputy.
Ọ̀sẹ̀ nìyẹn.
Ẹjọ́ owó lè forí adé gbogbo lọ́balọ́ba tó wà bí ẹjọ́ ẹ jẹ́ káwọn èèyàn kúrò lọ́nà, ẹ jẹ́ kó dìde láti tẹ̀lé wa lọ síbi tí a ti fẹ́ gé tí a ti fẹ́ declare open hòtẹ́ẹ̀lì. Ẹjọ́ ẹ kúrò lọ́nà, ẹ ká lọ wá bí jókòó.
Sọlá bọ́ọ̀lù, Sọlá bọ́ọ̀lù àgbà. Problem ti yẹ nìyẹn, problem tèmi nìyẹn, problem onígbò olórí, ìfilẹ̀ onídìí ọ̀gẹ̀, ìfáàlóhùn, ọba tó jọba lọ. Problem ti yẹ nìyẹn.
Kẹ́mi máa ṣiṣẹ́ gbogbo, kí wọ́n máa bá mi náwó. Mo fọlọ́ sọ́lọ́ dẹ́kẹ̀, wọ́n bá sọ fún òun ṣe kó. Wọ́n jẹ́ yẹnu mọ́tò, kí n máa bẹ́ẹ̀ tí mọ́tò, kí n máa fọṣọ, kí wọ́n máa wọṣọ, kí n máa ṣiṣẹ́, kí wọ́n máa jayé, kí n máa gbowó, kí wọ́n máa náwó.
Olórí, Lẹ́gbẹ̀ẹ́, ẹ máa mọ́.
Ẹ máa mọ́, ẹ máa kẹ̀kẹ́ mọ́ o. Agbóbi tí ṣẹ̀gbọ́n tí ló máa nà. Nàbí bí jẹ́nẹ̀sì bẹ̀ka bí. Ẹ máa mọ́ kẹ̀kẹ́ kẹ̀kẹ́ mọ́ o tí ló máa nà.
Ẹ máa mọ́ kẹ́ máa gbẹ̀gbẹ́ mọ́.
DJ Akombi.
Gbẹ̀dú yìí o. Ó fẹ́
Thank you, thank you, thank you, DJ Akombi. Ẹ jẹ́ kí a declare hòtẹ́ẹ̀lì open. Ta ló máa ṣe léyìí fún wa? Wọ́n ní ọmọ oníhun là á ṣe. Ìyẹn lè dà wá Àwórì. Ọmọ oníhun là á ṣe. Òun là á ṣe òwe. Ọmọ oníhun. Àkè dáadáa kí àwọn unique náà wọ́n ti wà bí. A máa open bí sí eré a máa bẹ̀rẹ̀ láti ẹnu ọ̀dọ̀ ọ̀gá ńlá Fújì. Mo kí skin yellow náà bákan náà, mo kí Kàbóbò. Kàbóbò bàbá àgbàlagbà.
Fáyidà.
Fáìdà.
Fáyidà.
Ẹ fòró sẹ̀.
Ọlọ́run ẹ̀ dààmú.
Ọlọ́ ẹrù.
Okoko.
Ọlọ́. Mo sọ lẹ́ẹ̀kan àjọkẹ́ àti mú láwọn èèyàn lówó àbí kò ní ṣòro.
Ọ̀pọ̀ ìlú agogo òbèṣe.
Àwọn sọ̀kọ̀
Tímọ́tímọ́ ọ̀kan lọmọ ṣínà. Òkìtà fọmọ́gà.
Ìdìnnà wọ́n sì kéré lil abidi. Ajísaki Ajísaki Sulaimana wàdúrà wà lẹ́yìn ìsàsàjà. Mọ̀ wá dàkà rabbuka wà mọ̀ kọ́lá. Wal akhiratu khairun laka minal ula. Ajísaki wal akhiratu khairun laka minal ula. Wala sawfa yu'tika rabbuka fatarda. Alam yajidka yatiman fa'awa. Wa wajadaka dalan fa'ada. Wa wajadaka ailan fa'agna. Fa'amma al-yatima fala taqhar. Wa amma as-sa'ila fala tanhar. Fa amma bi ni'mati rabbika fahadith. La hawla wala quwwata.
Alaba Musa. Alhaji Musa. Àwọn àtàwọn bíi pọ̀. Mo máa bó ṣe máa ń ná. Bẹ́ẹ̀
Torí pé next level la wà báyìí. Level 18. Wọ́n lè wọ́n sọ pé level past level.
Ọlọ́run.
Oye.
Pasuma Bandana stage. Jàmú Ànábì. Àdìgún Ṣàràfà ọmọ àlùjọ náà.
Wọ́n ṣe máa ṣe Wọ́n ṣe máa ṣe Tí ó lè wà ní ẹ̀ka tó bí nìkan.
Indomie Latifu. Ọ̀dà. Dọ́là àjà fún mo kí ẹ o.
Bẹ́ẹ̀ni ọlọ́run.
Mo kí kowé àtàṣà àwọn ọmọ ìjà fún ní ẹ̀dá ìkànnì.
Bàbá wa mú àdá wákàtí sọ́rí ọ̀bẹ wákàtí kéèkì.
Ẹ̀jẹ̀ tó wọ́n ti gbé kéèkì yẹn tán tí àwọn ọlọ́pàá lọ́pàá tí àwọn ọlọ́pàá ti lọ jókòó.
Àti Lagos.
Ọ̀sẹ̀ táwọn èèyàn máa ṣáàjì pé ó yẹ lójúlé olùsọ̀rọ̀ lórí kéèkì yẹn.
Ṣé ọ̀bẹ ti wà níbẹ̀? Wọ́n ti lọ bẹ̀rẹ̀ sáré sáré ṣe kí Allahu Akbar la máa pè lẹ́ẹ̀mẹ́ta. Allahu Akbar, Ọlọ́run ló tóbi jùlọ. A fi ilé ìtura ìyá fi lọ́lọ́run lọ́wọ́ ni. Láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, kọ́lọ́ máa bá wa darí rẹ̀. Òun tá a bá ti fi lọ́lọ́run lọ́wọ́ yóò máa darí rọrùn. Ọlọ́run ló gbé Káàbà kalẹ̀ tí yóò dàwó. Tí Musa Muhammed ń lọbẹ̀ lọ́dọọdún. Ọlọ́run dákun, ilé ìtura ìyàwó náà gbé kalẹ̀, Ọlọ́run má jẹ́ ó dàrú.
Àmín ẹ̀pọ̀.
Ọlọ́run Ànábì wa Muhammad. Ọlọ́run dákun, gbogbo tá a máa ṣe bí kò máa lọ nírọ̀rùn. Má jà rí kú ọmọ, má jà rí kú aya, má jà rí kú ọkọ, má jà gbókù wọbí, má jà gbókù jáde. Ọlọ́run Ànábì wa Muhammad. Ẹ já ṣe fáti àlẹ́ ẹ̀kan náà. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladhina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Bá a ti ṣe ń retí ọbẹ̀ yẹn, ẹbí méjì sí kókó mẹ́ta. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladhina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Àmín. Alhamdulillahi rabbil alamin. الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم. Ọbẹ̀ ọbẹ̀ tàbí síbí wọ́n là dọ̀ ni. Ẹ já sọ pé Allahu Akbar.
Allahu Akbar.
Àti fẹ́ gé kéèkì yẹn nìyẹn, okùn méjì. Àti fẹ́ gé nìyẹn o, àti fẹ́ gé nìyẹn, tá a bá ti gbé mẹ́ta àti gé kéèkì yẹn nìyẹn. Ẹ já sọ pé Allahu Akbar.
Allahu Akbar.
Okùn ẹyọ kan. Wọ́n ní ká ní sùúrù díẹ̀. Tẹ́ ẹ bá rí ọ̀bẹ ẹ̀mú síbí, síbí náà lè ṣe.
Iṣẹ́ wo bàbá yóò ojú bàbá wo bí.
بسم الله الرحمن الرحيم. اللهم أنت السلام ومنك السلام وإليك يرجع السلام وإن ربنا به سلام وادخلنا جنة دارك دار السلام. تبارك ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. لا حول ولا قوة. Ó yẹ ẹja sọ pé Allahu Akbar. Mẹ́ta la fẹ́ ṣe o, mẹ́ta la fẹ́ ṣe o. Ẹja sọ pé Allahu Akbar.
Allahu Akbar.
Ó pọ̀ ẹyọ kan, Alhaji Musa Muhammed mi ò lọ́wọ́ ìgbà bless your hand, God bless you. Ó yá ẹyọ kan tó pọ̀ ẹja jọ pé Allahu Akbar.
Thank you very much. Ẹ jẹ́ kí gbogbo wa ká lọ jókòó.
Ẹ jẹ́ ká lọ fẹ́ jọ sí i.
Epo róòdù mo kí ẹ o. Epo brọ́dà mi. Pasuma Bandana stage. Ẹ jẹ́ ká lọ jókòó.
Ayé mojúbà. Ayé mojúbà.
Ọba àbájá ṣe fún ìyóògbé. Ọba àbájá ṣe fún ìyóògbé. Bọ́ọ̀lì máa gbọ́dọ̀ wọ́n sọ fún ṣe ní gbogbo ìjọ nílá. Àdìgún wọlé alákòó olùjọ àdìgún ẹni.
Kábíyèsí, ó dùn náà ní o. Ọmọ oníbà òní ògbó. Ẹyẹ ìyá ní ó dùn lè ní o. Adé ọmọ adé bòlè o. Ọmọ ìdókòwò àdúgbò ògbógbó sábà ní o. Bàbá àmọ́jẹ́ kéré ní gbóyún. Torí sára àgbà ní. Báyìí kábíyèsí ṣe gbọ́ pé sára àgbà ní o. Wọ́n ní fẹ́ lómi ìṣe mí, orí mi ò ní jẹ́ kọ́ṣọ́ pè mí ó nígbà tí lè kọ́. Ẹ̀dá mi ò ní jẹ́ kọ́ṣọ́ pè mí nígbà tí sílè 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 kọ́.
Wáyé jàfọ́kọ̀ nífẹ̀ẹ́ mi bóyá torí pé aṣáde lèmi náà ń jẹ́.
Ìfẹ́ yẹn wá wọnú ìfẹ́. Ìfẹ́ wa ràn mọ́fẹ́.
DJ Akanbi.
Ayé.
Mo kí àwọn àlùfáà pàṣẹ tí wà lórí ìjókòó. Àlùfáà Jagunmọ́lú, àlùfáà Akọ́ládé, àlùfáà Mọ̀súrù Ṣíṣe.
The celebrant, where is Alhaji Ayemojuba? Alhaji Atishakin, Alhaji Musa Mohammed, please approach the cake. Let us do justice to the cake. We call the cake for commissioning this hotel, the Bosi Hotel and Suites. Today is 15 of September, 15 of March 2019.
Ọ̀pẹ̀lọpẹ̀ Aláàjì wọn là.
Èyí tí o bá ṣọlá rẹ̀ ni.
Kí làbá máa jẹ́ olúwa yìí?
Ọlọ́run má jẹ́ àti rù, má jẹ́ ìyàwó ti sá lọ nílé. Ọpẹ́lọpẹ́ Musa o. Ọpẹ́lọpẹ́ Musa. Mohammed olórí oko.
Pátápátá.
Sọ́kúta Alábí.
Yegeyege.
Bálíngà ọwọ́ mi rè lókè. Bàbá wa Jàfódà. Aláàjì wa Ayémojúbà bá pè wọ́n nínú ilé kí wọ́n máa bọ̀ wá. Ọ̀yà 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 kọ́ máa bọ̀. Kọ́ máa bọ̀, kọ́ máa bọ̀.
Pàṣẹ lọ́gbẹ́ mi lọ sí ìlú àgbàrá pé kí wá sí ìgbà yé pa wọ́n ti gbàgbé pé ọba ló làbà ẹ̀jọba ẹ̀dí joyè ọ̀hún tó jọba. Àlùjọ ọlọ́fun gbogbo olórí pátápátá olórí náà gbórí fún wa láti gbé fún jọba ẹ̀dá kan fọyọ lẹ́yìn ọ̀gá láti dà èmi gẹ́gẹ́ sí ọlọ́mọ ìjọba ọ̀gá lọ́ba wà ọ̀gá ní ìjọba pàṣọ ti di wàásù ọ̀gá láti dà lọ́ta ọ̀gá láti dà lọ́ta pàṣọ ti di wàásù ọ̀gá láti dà lọ́ta ìdí sí lẹ́kọ̀ọ́.
Aláàjì Mọ́lá. Yàgò padà padà kẹ́rẹ̀
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.